Orúkọ Jésù. Ọlọ́run bàbá, ọmọ àtẹ̀mí mímọ́ máa gbé ọ̀gá torí pé ẹ̀yin lọ́lọ́run. A ṣe yín lọ́ba fún ìwàláàyè yín lórí ayé wa. Bá wa olóore ọ̀fẹ́, alátìlẹyìn àtàláàánú. Àánú tó fi pa wá mọ́, oore ọ̀fẹ́ rẹ lórí ayé wa, lórí ẹbí wa àti agbo ńlá tó fún ẹnì kọ̀ọ̀kan. A sọ wípé ẹ ṣé torí pé ó jẹ́ aláàbò wa. Bàbá ayérayé, lórúkọ Jésù, ẹ gba ọpẹ́ wa. Ìṣẹ̀dá Ọlọ́run àánú, alátìlẹyìn àtolóore ọ̀fẹ́, àánú tó fi ń pa wá mọ́ kó wa yọ nínú gbogbo. A sọ wípé ẹ ṣé torí pé ẹ yípadà, ẹ kọ̀ wá sílẹ̀, ẹ sọ pé ẹ sí ń bẹ̀ mọ́. Torí bẹ́ẹ̀ ni ò jẹ́ kójú ó tì wá. A gbé ọ̀gá olóore ọ̀fẹ́ jùlọ, ọba onímájẹ̀mú, ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run Ísírẹ́lì, ògo ni forúkọ yín. Ojúmọ́ ire tó tún fún wa lónìí, àánú tá a tún rí gbà lónìí, ìrànwọ́ tá a tún rí gbà lónìí, ìtọ́jú rẹ látẹ̀yìnwá títí di àkókò yìí, tó sì tún fi ń tọ́jú wa lọ síwájú àti síwájú. Bàbá ayérayé, a dá gbogbo ògo, ọlá, ìyìn àtọpẹ́ padà sọ́dọ̀ rẹ. Ọlọ́run ẹ̀mí wa, ó yá gba ọpẹ́ wa. Ògo ni forúkọ ńlá rẹ. Ní tí ẹ̀ṣẹ̀ àtàìṣedéédé wa, Ọlọ́run ẹ fàánú dáríjì wá. Ọba onímájẹ̀mú, fagbára rẹ gbà wá. Ràn wá lọ́wọ́ kò sì fún wa ní àtìlẹ́yìn. Ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́ rẹ ní àkókò bí irú eléyìí, Ọlọ́run má jẹ́ ó wọ́n wa. Gbogbo ọkàn tó ń wò mí, tó ń gbọ́ mi, ìrànlọ́wọ́ rẹ, ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́ rẹ lákòókò bí irú eléyìí, Ọlọ́run má jẹ́ kó wọ́n wa. Àtìlẹ́yìn rẹ, Ọlọ́run má jẹ́ kó dínkù fún wa. Ní lọ́tún àti lósì, nígbà tí afẹ́fẹ́ bá sọwọ́ òdì, nígbà tí ìró tá ń gbọ́ lórílẹ̀-èdè tó bá jẹ́ ìró tó ń dunni lọ́kàn, tó ń bani nínú jẹ́, nǹkan kan tó ṣẹ́kù, ọ̀nà kan ṣoṣo tó ṣẹ́kù tá a ságbà náà lọ́dọ̀ rẹ. Ọlọ́run má kọ̀ wá sílẹ̀, má sọ pé ò sí ń bẹ̀ mọ́. Ọlọ́run má wò wá níran o. Mo gbàdúrà lórí afẹ́fẹ́ yìí fún gbogbo ọkàn tí ó bá fọ́nrán ìpàdé pátápátá lórúkọ Jésù. Ní àkókò ìyàn, Ọlọ́run yóò dìde sọ́rọ̀ rẹ láti tọ́jú rẹ. Ní àkókò ìjì, Ọlọ́run yóò dìde sọ́rọ̀ rẹ láti gbà ọ́. Ní àkókò tó dàrú tó rúni lójú, Ọlọ́run yóò dìde sọ́rọ̀ rẹ láti ṣàtìlẹ́yìn fún ọ. Yóò jẹ́ ìtura àti ìfọ̀kànbalẹ̀ fún ọ. Ọlọ́run yóò jẹ́ ibi ìsádi rẹ àti agbára tí ń gbani. Nítorí òun nìkan lọ́lọ́run tí ń gbani lágbàtàn. Gbani lágbàtàn lórúkọ rẹ̀. Alágbàtàn lórúkọ rẹ̀. Gbanigbani lórúkọ rẹ̀. Ọba tó tó sá lọ bá. Ọlọ́run tí gbogbo ọkàn ń darí padà sọ́dọ̀ rẹ̀. Kálukú ló ń darí lọ́nà tó wù ú, ṣùgbọ́n ọ̀dọ̀ rẹ nìkan ṣoṣo iná ni gbogbo ọkàn ń darí padà sí. Bàbá, àwa tá a tọ̀ ọ́ wá lórúkọ Jésù Kristi, nípasẹ̀ Kristi Jésù ọmọ rẹ̀, Ọlọ́run má sọ pé ó mọ̀ wá. Bó bá ti ẹ̀ ṣẹ̀, ṣùgbọ́n nítorí wípé ó jókòó sí ọwọ́ ọ̀tún rẹ̀, ó ń ṣìpẹ̀ fún wa gẹ́gẹ́ bí Bíbélì ti sọ. Àwa bẹ̀ ọ́, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, gbogbo ọkàn tó bá fọ́nrán ìpàdé tó sì nígbàgbọ́ nínú rẹ̀, Ọlọ́run ẹ tọ́jú gbogbo wa. Pátápátá lórúkọ Jésù, Ọlọ́run ẹ tọ́jú gbogbo wa. Ní ìkóríta tí ọkàn ẹnì kọ̀ọ̀kan gbà gbọgbẹ́, ní ìkóríta tí ọkàn ẹnì kọ̀ọ̀kan gbà dàrú, ní ìkóríta tí ara ti ń ni ẹnì kọ̀ọ̀kan, ní ìkóríta tó ti dàbí ẹni wípé kò sí ọ̀nà àbáyọ mọ́, ní ìkóríta tí ẹlòmíì ti ń ronú bóyá ikú ni option, lórúkọ Jésù Kristi, Ọlọ́run ẹ bá ẹnì kọ̀ọ̀kan pàdé. Pátápátá kára ó tù wá, pátápátá kọ́kàn wa ó balẹ̀, pátápátá ká ní ìdáláre, pátápátá ká ní ìgbà kí ìgbàgbọ́ wa ó lè fẹsẹ̀ múlẹ̀ sí nínú rẹ̀. Ọ̀pọ̀ tí ń ronú bóyá kó ń para rẹ̀, ọ̀pọ̀ tí ń ronú bóyá kó ń tiẹ̀ padà lẹ́yìn Ọlọ́run kó ń lọ bá èṣù, ọ̀pọ̀ tí ń ronú bóyá kó ń lọ dọ́gbọ́n sí, ọ̀pọ̀ tí ń ronú bóyá kó ń gbé ìgbàgbọ́ sílẹ̀ kó gbé nǹkan míì. Ọlọ́run, kí ìrònú àṣìrò kó tó wá sí ìgbésẹ̀, kí ìgbésẹ̀ wá di àsìgbé, ẹ̀mí mímọ́ ó yá dá sọ́rọ̀ wa. Ẹ dìde ní kankan, Ọlọ́run fàánú dá sí i, kó o sì gbà wá lágbàtàn. Yìn ara rẹ lógo, má sì jẹ́ kójú ó tì wá. A mọ̀ pé lẹ́yìn gbogbo ohun tá a bá fi ayé dá lára, a ó fi gbogbo ẹ̀ sílẹ̀, a wá pàdé rẹ̀ Kristi. Kó tó di wípé yóò gba ìjọba ọ̀run sọnù lọ́wọ́ wa. Kó tó di wípé àlàkọjá àti ìṣòro orílẹ̀-èdè yóò gba ìjọba ọ̀run sọnù lọ́wọ́ onígbàgbọ́. Bàbá ayérayé, Ọlọ́run àánú, tètè dá sọ́rọ̀ onígbàgbọ́. Tètè dá sọ́rọ̀ wa, bomi ìtura sí ìkóríta ìnira wa. Bá wa pàdé kó o sì fọwọ́ àánú rẹ gbà wá. Tọ́jú wa o, má jẹ́ kára ó ní wá. A ó sì yin orúkọ rẹ. Ìwọ nìkan lọ́lọ́run, kò sí ẹlòmíì. A gbé ọ ga torí pé ò ń gbọ́ àdúrà. Ẹ ṣé torí pé o tún ti gbọ́ eléyìí. Ògo ni forúkọ rẹ. Ní orúkọ Jésù Kristi la gba àdúrà. Àmín.